Ẹ̀yọ́nú, yeah, iṣẹ́ ẹ̀yọ́nú àwọn àgbà tí wọ́n fi ń tarí oore síyàn, tíyàn fi ń rí àánú gbà, tí nǹkan fi ń da fúnyàn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú àwọn àgbà tí èèyàn fi ń rí oore gbà, tó fi jẹ́ pé nǹkan máa ń bọ́ sí ìrọ̀rùn fúnyàn, tí nǹkan ò kí ń fi nira fúnyàn. Ẹ̀yọ́nú yìí tí mò ń sọ nípa ẹ̀, iṣẹ́ tó tóbi, iṣẹ́ tó lágbára, iṣẹ́ tó dájú gidi, àmọ́ tọ́lọ́run ọba mi òkè tó dájú jùlọ. Iṣẹ́ yìí, ó máa ń jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ò fẹ́ ta síyàn gan kó sọ pé wọ́n fẹ́ báyàn ṣe. Ẹ̀yọ́nú àwọn àgbà tí wọ́n fi ń tarí oore àránṣe, tí wọ́n fi ń tarí síyàn ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí wa káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tí ẹ ṣe alábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí YouTube channel mi bí Ìlera Lọ́rọ̀ Àbá TV àti lórí Lísàbí TV. Ẹ ṣé, mo dúpẹ́. Kí ni àwọn nǹkan tá a máa get? Nítorí community guidelines wọn, máa ní láti keep àwọn nǹkan tí a fẹ́ lò, máa ní láti keep ẹ̀. Ẹ ní bínú ni. Mo post kan nígbà kan tí àwọn èèyàn sọ fún mi pé ṣé ó yé yín? Èyí lóòótọ́, èmi náà dẹ̀ ka àwọn rules and kíni wọn. Mo rí wípé mo violate kíni wọn lóòótọ́, rules wọn. So, a máa get òkété òyẹ̀, a máa get ọ̀gà gbígbẹ mẹ́ta, a máa get atare mẹ́ta, a máa get obì àbàtà olójú mẹ́ta ẹyọ kan, a máa get epo ìsebẹ̀. Ẹ̀hẹn. Ṣé rí pé mo ti fi epo yíká àrò yìí? Ẹ rí bẹ́ẹ̀ wípé mo ti fi epo yíká ẹ̀. A máa wá pa obì sí ibi àrò yẹn. Ẹ bá mi pa obì yẹn. A máa pa obì sí ojú àrò yẹn. Ṣé ti rí? Ó yán àbí? Ẹ̀hẹn. Tí a bá ti pa obì sí ibi ojú àrò yẹn, a máa wá gbé ẹ̀wọ̀n apẹ ìjó nǹkan wa, a máa gbé lé orí iná. Tí a bá ti gbé lé iná, òkété òyẹ̀ yẹn, mi ì ní lè show ẹ̀, ó dẹ̀ dùn mí, àmọ́ màá máa fẹnu sọ. Ó yá, ẹ kó atare mẹ́ta, atare méjì ló máa kọ́kọ́ wọ inú kíní. Atare méjì. Ẹ̀hẹn, ẹ wá fi atare kan sí, ẹ fi tẹ́lẹ̀ apẹ, ẹ fi tẹ́lẹ̀ apẹ. A máa mú atare kan, a máa fi tẹ́lẹ̀ apẹ. Ṣé ó yé yín? A máa mú atare kan, a máa fi tẹ́lẹ̀ apẹ. Ó yá, ẹ jẹ́ ká kó ọ̀gà mẹ́ta, ẹ jẹ́ ká kó sínú ẹ̀. Tí a bá ti kó ọ̀gà mẹ́ta tá a kó sí inú kíní yìí, a máa wá gbé sí inú agbada ìjó nǹkan wa. Òun ni wọ́n gbé sí inú ẹ̀ yẹn. Òun ni wọ́n gbé sí inú ẹ̀ yẹn. Ṣé ó yé yín? Òun ni wọ́n gbé sí inú ẹ̀ yẹn. Kí ẹ ṣe lo cover kékeré yẹn. Cover ẹ̀ nìyẹn lẹ́yìn yẹn, má ti ẹsẹ̀ bọ̀. Ṣé ẹ ti rí? Òun ni wọ́n gbé sí, a máa wá dé. Ẹ̀hẹ̀. A wá gbá iná mọ́. Àgbáyáyàyà iná. Bóyá àgbágbáyàyà iná dẹ̀ ni, àgbágbáyàyà iná. A wá dá mọ́. Ṣé rí tí ẹ bá ṣe ń ṣe àwọn nǹkan yìí, ẹ ní kó gbogbo ìfun inú ẹ, ẹ ní kó ìfun inú ẹ ò kò pé mọ́ nìyẹn o, ẹ ní mú nǹkan kan kúrò lára ẹ̀ òkété yẹn o. Tẹ bá ti pa nípa wo tẹ la inú ẹ̀, òyẹ̀ lẹ máa rà. Tẹ bá ti pa nípa wo tẹ la inú ẹ̀, tẹ kó atare méjì àkọ́kọ́ sí, tẹ kó ọ̀gà gbígbẹ mẹ́tẹ̀ẹ̀ta tẹ kó sí, ẹ má ràn, ẹ má fi òwú ràn o. Ẹ gbé sí inú apẹ ìjó nǹkan yín kí ẹ jó. Tí ẹ bá ti jó, tó bá ti jó tán pátápátá, ẹ gbé sí orí ọlọ kí ẹ lọ̀.
Kó kúnná. Ẹ make sure pé ó jó tán. Ṣé ó yé yín? Ẹ make sure pé ó jó tán. Tó bá ti jó tán, ẹ gbé sórí ọlọ kí ẹ lọ̀ kó kúnná dáadáa. Tó bá ti kúnná, ẹ bá mi rọ́ sí inú ìgò kékeré kan. Ẹ rọ́ sínú ìgò. Tí ẹ bá ti wá rọ́ sínú ìgò, báwo lẹ ṣe máa máa lò ó? Ní àárọ̀ kùtùkùtùkùtù, ẹ máa máa lò ó pẹ̀lú ọtí shinap. Ọtí shinap lẹ máa máa fi lò ó. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n purọ́ tán yín. Iṣẹ́ ni o. Mo ní ó dájú, àmọ́ Ọlọ́run ọba mi òkè dájú jù lọ. Ẹ lọ dán wò, ẹ jẹ́rìí sí nǹkan tí mò ń sọ. Ẹ̀yọ́nú gidi ni. Èyí tí mo ní fún wa lónìí nìí, ó tún dọjọ́ mi ọjọ́ ire. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àyànfẹ́, ọmọ Adéyínká ni mò ń kí yín pé ó tún dìgbà kan náà.